Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful and wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, share our videos, subscribe to our channel, and hit on the notification bell so you will be notified for upcoming videos. And in the comment section, please no derogatory comments. Please, please, no derogatory comments. Thank you for watching. Till we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Happy Sunday. Gẹ̀tìgẹ̀tì tí ṣàlàáfíà lẹ́wà. Happy Sunday o. Sunday wa àti wa àárọ̀ dáná wa mi. 9:33. Happy Sunday. Ẹ̀yin tẹ́ ẹ wá mi lánàá ẹ̀ àná yẹn blue ẹ lè rí mi, ẹ má worry, mo busy ni, ẹ má worry. Mo ṣe wọlé báyìí, bí mo ṣe wọlé báyìí, in fact mo dé lánàá, èmi àti tíṣà mi la jọ wọlé at a time, èmi àti tíṣà mi. Àbẹ̀wò pé mo ní tíṣà, èmi náà ti ní tíṣà, mo ní tíṣà. So ìgbà tí tíṣà mi dé gan tó rí pé mò ń sùn, pé gbogbo tó kọ́ mi, gbogbo ń gbọ́n rí mọ́lẹ̀, ó ní kí n lọ sùn. So mo jí láàárọ̀ ẹ̀, mo jí kò pẹ́. Mo ti jí níbi bóyá bíi 5, bíi 5 mo ti yé yín.
Adúpẹ́ lórí ara Olúwa ọmọ tuntun ẹbí ìtiwa sọpẹ́.
Gẹ̀dígẹ̀dí tí ẹ̀rọ mi sí, gẹ̀dígẹ̀dí tí ẹ̀ta kò sí. Nothing to worry about. Jésù lọ́ba. Mọ́mísí Olúwa tì mí lẹ́yìn lè ẹ́. Mọ́mísí Adéṣẹwà Àbíkẹ́ ni o. Gẹ̀tígẹ̀tì tí ẹ̀rọ. Ẹni jẹ́ ẹ́. Ẹ̀yin tí Amẹ́ríkà máa rí mi bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin máa wà lálẹ́. Yes, Amẹ́ríkà, Canada, alẹ́ lè wà. Ijó ọlọ́mọ ó yá ká. Ijó ọlọ́mọ, ijó aláṣeyọrí nìyẹn. Ẹ kò bẹ́ẹ̀.
Do you know, do you know how much I really need you? I dey pray for the day when I can finally kiss you. You know, say every day I dey pray for you. Oh, in my heart, oh, there's a permanent place for you. That's why my heart is beating like
Dùdùkẹ́ dùdùkẹ́ ẹ kò bẹ́ẹ̀. Àyànfẹ́ mi àyànfẹ́.
Ara Olúwa rẹ̀.
Dùdùkẹ́ dùdùkẹ́.
Àìní tiwa tọpẹ́.
Àyànfẹ́ mi àyànfẹ́. Bọ̀dá Àdìsá ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Dùdùkẹ́. Àyànfẹ́ mi.
Mo ti fi ìgbà kan rí.
Ẹ.
Jọmọ títù. Bàbá mi ti fi ìgbà kan rí.
Irú èyí, today is stress free day. Stress free day. Cleaner mi máa tó dé.
Màmá mi ti fi ìgbà kan
So today is just Stress free day. I don't work on Sunday. Normal thing wọ́n ń ṣe Nàìjíríà ní Sunday. Tó bá ti di Nigerian time sí tí church mi bẹ̀rẹ̀, I will join them. Mi fi bẹ́ẹ̀ pẹ́ lórí church program náà. Ẹ mọ̀ pé mo ní ìdá ti parọ́. Mi ò fi bẹ́ẹ̀ pẹ́ because I will have other things to do. Ah! Kò sóhun bí àwa ẹ́. Stress free ni, nothing to worry about. Ẹ̀yin customer yẹn, ẹ mà ṣe. Ah! Àwọn customer mi ò ṣeré o, wọ́n ń gbé wá pálípálí ni. Kí ló dé? Lẹ́yìn tí ẹ̀rọ aṣọ yéèké wọn, kí ló dé? Everybody ti bínú. Kó bẹ́ẹ̀.
Òyànà pariwo torí bó tó mo gbọ́mọ jò.
Àgbọ̀tọ̀rì bọ́tọ̀ mo pọ́ mọ́ jò ẹ́.
Pariwo torí bó tó mo gbọ́mọ jò.
Àgbọ̀tọ̀rì bọ́tọ̀ mo pọ́ mọ́ jò.
Ta ló ní kó má kiri o?
Mo pọ́ mọ́ jò ẹ́.
Bí kò bá gbé tó mo gbọ́mọ jò. Ta ló lè bí
China ló ń pe bí. Sórí ìlú tá a wá yìí.
Èmi máa bímọ o?
Dandan ni dandan báyọ̀ fọlọ́mọ.
Ilé ọlọ́mọ o.
Àtàtà kábọ̀ tó
Ọlọ́mọ ló láyé. Bàbá wa. Ó fún wa lọ́mọ o.
Ọmọ tuntun láyé. Ṣe rí ìlú tá a wá yìí? Johnson Rotimi, bẹ́ẹ̀ ni, agbọ́tí your personality, bẹ́ẹ̀ ni, I'm proud of that area. Ìlú yìí kò ń ṣe ìlú tí kálukú máa ń ní freedom ara ẹ̀ ni. Ìwọ ni boss ara ẹ̀, ìwọ ló máa clock time tó bá wùn, you understand? Wàá dẹ̀ máa ṣiṣẹ́, wàá dẹ̀ máa jẹun. That is tó bá ti ní platform tiẹ̀ already, tó ti ní àwọn customers yẹ. Ah! Ìyẹn ní Eric eni táìtì mi ò lè dín nígbàkún ìyẹn olú. Màá tún dá offering, màá jẹ ọrẹ, màá dáwó owó Ọlọ́run, owó ṣọ́ọ̀ṣì. Ah.
Ó lẹ́ni tó lè nà ní Jésù pé.
Èmi Ẹ ó ti dènà dè wọ́n kẹ̀.
Bàbá tó dènà dẹ̀kun aṣọ rẹ̀ á yá. Ṣé bí wọ́n ló pè ní?
Sọ́nà àjò Olúwa ṣeun, ó fèrè síṣẹ́ mi. Àyìn Olúwa, ìyọba àìnípẹ̀kun, ìyìn Olúwa, ìyìn Olúwa, ìyọba àìnípẹ̀kun. Ah, bàbá, ẹ ṣé o Jésù, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Kí ni bá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyẹn. Ẹ ṣé o. Ó ṣé o. Bí ó ti pọ̀ tó láyé mi, ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìrẹ́. Ah, ẹ ṣé o bàbá. Yọ̀ nínú Olúwa, torí ó jẹ́ iye fún mi. Ẹ kò bẹ́ẹ̀. Ti jẹ́.
Rẹ̀ dùn púpọ̀ láti gbọ́.
Adùn ẹnu ti Olúwa.
Nínú rẹ̀, èmi yọ̀ nínú rẹ̀, gbàgbọ́ ló fi ayọ̀ fún ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀. Alpha ẹ̀yìn ẹ̀. Abiyamọ fẹ̀yìn sọ.
Ikú ọmọ mojí fòwúrọ̀ mi jó.
Abiyamọ fẹ̀yìn sọ.
Ló ti yá.
Abiyamọ fẹ̀yìn sọ.
Ló ti yá o. Abiyamọ fẹ̀yìn sọ. Ló ti yá o. Abiyamọ fẹ̀yìn Ló ti yá o.
Grandma tó sexy. Abiyamọ fẹ̀yìn sọ.
A ní ẹkú déédéé ìwò yìí o.
À ń kí ẹ kú déédéé ìwòye o.
Ẹkú déédéé ìwò yìí.
Ẹ gbà fún ẹ gbà fọlọ́run. Kú òbí ẹ má jà bọ̀ ìwọ kínní. Tí bá tiẹ̀ ti lọ sí phone market ń sìn, máa ra stand. Stand yẹn gan mi mọ́ bọ́ yẹn ṣe. Tí n bá bóyá máa ṣe lọ wòkè yẹn bóyá wà mí. At least I have about three.
Ọba lolúwalẹ̀ gbọ́n ọmọ náà ṣẹ́ o.
Ẹ gbà fún ẹ gbà fún Ọlọ́run mi. Ẹ kí mo fẹ́ jẹ láàárọ̀ yìí, bóyá kí n mú oats. Oats ló máa da, ló máa pè mí. Máa mú kókà oats. Alpha.
Tọ́jú ẹ̀ dáadáa. Ọlọ́gbọ́n ọkọ̀ tó sì tó dùn bá lòdì. Bàbá tọba olúwa, bàbá ara olúwa, máa jayé, èèyàn tèmi dáadáa. Ọlọ́gbọ́n ire níwájú ire.
Lẹ́yìn ire ní tèmi, ire lọ́tún, ire lósì, máa ríre gbà.
Ire lọ́tún ire lọ́sì.
Ẹ̀yin fans mi, ẹ jẹ́ sáré sọ fún yín, ojú ò mà ní tì yín o. Ọmọ mi tó wà lọ́dọ̀ mi, Ẹniọlá, ṣèbẹ́ mẹ́niọlá, ọmọ pupa yẹn, boy pupa yẹn ṣàmù, ó fẹ́ ṣe wedding, ó fẹ́ ṣe wedding, ó máa ṣe wedding ní month. Ẹni mi ò lè àṣewọ̀ ò bá lọ. Àbúrò mi, báwo ni? Prince Adéjùwọ̀n is live, mo ṣe fi sí live náà ni. Ṣé wàá òkè? Báwo lọ́dọ̀ yìí? Ṣé ìwọ tí mo sọ iye yìí, ọmọ ẹ fẹ́ ṣe wedding nínú month right 20. Adéjùwọ̀n, date wo ni wedding Ẹniọlá? Ó dàbí pé 21 or 28. Mo mọ̀ pé month ni ṣá. Reason tí mi ò fi sílé, already I have arranged my movement to come back to China. Mo ti ra ticket mi, tí mo dẹ̀ ní àwọn nǹkan tí mo gbọ́dọ̀ wá ṣe, tí mo wá ṣe ń bí. Ṣé o mọ̀ pé I'm a business woman? Ṣó yé yín? So ọmọ yẹn, àwọn family ìyàwó, ẹ mọ̀ pé àwọn family ìyàwó náà máa ń mú date wedding. Wọ́n ti mú date, wọ́n ti ṣé kò yẹ, wọ́n fẹ́ ó dà daddy ìyàwó yẹn fẹ́ travel, so wọ́n ṣàṣàyè ṣáà láti èmi tí ẹ rò pé kán dúró kí n dé ká wá ṣe sẹ̀rẹ̀rẹ̀, but wọ́n ní wọ́n fẹ́ fast fast ṣe. So ọmọ yẹn fẹ́ ṣe wedding. Ẹ̀yin èèyàn tẹ́ love mi yẹn, ẹ lè béèrè account number ẹ bá mi support ẹ. Mo ti ṣe wọn tó yẹ kí n ṣe o, family mi ṣe wọn tó yẹ kí n ṣe. Ẹ máa rí, ẹ̀yin kan máa rí ọmọ yẹn. No, ẹ gbàgbé wèrè, a ti ṣe wọn tó yẹ ká ṣe, but you as my fans, ṣe rí bọ́mọ yẹn ṣe ń try fún mi, tẹ́lẹ̀ pé máa ń ṣiṣẹ́ fún mi. Ṣe mọ̀, it's part of bí èmi ọ̀gá ẹ̀ ò bá sọ fún yín pé ó fẹ́ ṣe wedding, mi ò ń ṣèyàn dáadáa, á jẹ́ pé mi fẹ́ kẹ́ help ẹ̀ ni. So I'm telling you, please, ẹ bá mi help ẹ, béèrè account number Ẹniọlá lọ́wọ́ mi, Wàlíù Ẹniọlá, ẹ béèrè account ẹ lọ́wọ́ mi, màá fún yín. Ẹ bá mi support ọmọ dáadáa ni. Ṣó ti yé? Ah, àbòsí ò dáa. Àwọn tó ṣàbòsí wa, Wọ́n regret ẹ̀ torí wọ́n mọ̀ pé Ọlọ́run máa ṣe fún wa. Ẹ á nídàá àti bá yín tù iṣu là ń tún dé sàlẹ̀ ẹ.
Ẹ ṣí wọn létí kán lè gbọ́.
Wọ́n lè gbọ́ nǹkan sọ.
Ẹ ṣí wọn lójú kán lè ríran. Kán lè ríran rí wa. Ẹ fà wọ́n létí kán lè gbọ́. Kán lè gbọ́ táwa sọ. Sélè sélè.
Sele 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 sẹmẹ.
Sélè mama. Sélè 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 sélè.
Ẹ rí, ó fẹ́ wo ẹ àwọn bisikíìtì ibi ìwà ẹlẹ́yìn máa jẹ wọn. Kẹ̀kẹ́ kẹ̀kẹ́ kẹ̀kẹ́. Gbogbo àwọn eléyìí. Ah, Jésù mi. Ẹ. Ìwọ ṣá máa jó láì fẹsẹ̀ kan bèbí. Ijó bẹ̀rẹ̀ sẹ́ bọ̀dá Àdìsá. Boy, wine, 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 baby, wine, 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 oh yeah, wine, wine, wine. Yeah. Kẹ́kẹ́. Ó ń gbé adẹ́rìn pẹ́ńpẹ́pẹ́rẹ́pẹ́pẹ́rẹ́pẹ́pẹ́. Olúwa ó ṣe, ẹ̀bùn ọ̀fẹ́ sọ̀kalẹ̀, àlejò rere dé, iṣẹ́ Ọlọ́run kò ní bàjẹ́, títí la ó máa yìnyán ò ní bú ọrẹ pẹ̀pẹ̀rẹ̀. Abẹ́rù pé ayọ̀ ń sọ̀kalẹ̀, àlejò rere dé. Ẹ máa wé kí ló ṣe tó ń jó. Ọlọ́run ṣàánú mi tẹ́yìn gan mọ̀. Ẹ̀yin lẹ́wàá nù ìbànújẹ́, ẹ̀yin ní kí ló sì ń pè mí, ayọ̀ abara bíntín. Ẹ̀yin ní ìṣeré mi gbà lẹ́rù tó gbé dùgbẹ̀dùgbẹ̀, tó wá dọjọ́ ìkúnlẹ̀ tó bí wẹ́rẹ́ tọmọ kétí àfọ̀hún. Ó yẹ ká kì í tú ewu. Ayọ̀ abara bíntín. Ṣé ẹ rí ẹ̀yin ẹ̀dá tọ́lọ̀ ti dá, ẹ̀yin ẹ̀dá tọ́lọ̀ ń dá, tọ́lọ̀ ti dá yín o, tó jẹ́ pé ẹ kì í wà níbi ìṣubú ọmọlàkejì yín yẹn, tẹ́ẹ̀sì ìṣubú ọmọlàkejì yín, tí ẹ kì í wá ibi fún yàn yẹn. I want to congratulate you. Ẹ̀yin tẹ́ kì í máa ń gbé, tẹ́ kì í máa ń dí ọ̀nà àṣeyọrí ọmọlàkejì yẹn, mo fẹ́ congratulate yín pé ẹ kú oríire. Sí, mo fi Ọlọ́run búra, tẹ́ bá wo in all areas of my life láti ọjọ́ tí mo ti délé ayé mi, èmi ò rí nǹkan, èmi ò rí àánú lọ́wọ́ yàn, even lórí business. Ká ní wọ́n sọ fún mi pé, kọ́ sọ fún yàn pé ọ̀nà lélẹ̀, mi ò rí èèyàn mú mi rìn, báwo ni fẹ́ pùtẹ̀.
Èmi ò rí èèyàn tó máa ní láti kékeré mi ni o. Even when I was in school, when I was in school, mo ní ọ̀rẹ́ kan gbà yẹn. Èmi love ọ̀rẹ́ yẹn gan, it's my heart. Èmi máa ń lọ sékòó, èmi máa ń lọ ra àwọn nǹkan tó fine wá tí máa ń lọ sékòó tó náà parent mi ń gbé kò tẹ bá rẹ́ni yẹn ń gbà yẹn. Èmi like ẹ̀ gan pé kájọ máa wọṣọ, kájọ máa ṣe kò yé. But this particular person, bí èmi ṣe like ẹ̀ kọ́ ló ṣe like mi. Ṣé ìwọ náà sẹ́yìn? Bí mo ṣe like ẹ̀ kọ́ ló ṣe like mi. Ọlọ́run, ẹni yẹn gbà yẹn, á ní àlàáfíà aṣọ yóò fine. Olúwa máa tẹnu condemn nǹkan tí máa ń ṣe. Èmi dẹ̀ like ẹ̀. Èmi máa máa pariwo sí i, kó sì lọ, ó ti tó bẹ́ẹ̀ máa wo ṣe sí. Ṣe rí ọ̀rẹ́ mi yẹn, Ọlọ́run, bẹ́ẹ̀ mi ṣe like ètò kò like mi. Ó ti yẹ yín, òun ò like mi débẹ̀. Èmi máa ń like èèyàn gan-an. Tí n bá bẹ ṣe pẹ̀lú ọkàn kan, inú ni màá fi bá wọn ṣe. Mi ò ọmọ ṣe ń dàyàn. Mi ò ń pretend. I will never pretend to move closer to you. I don't pretend. I will never say bóyá mo fẹ́ gba nǹkan lọ́ọ̀ kí wọ́n fọgbọ́n tàn. Mi ò ń ṣe. Ọlọ́run ti dá èmi. Tí n bá máa bẹ́ẹ̀ ṣe báyìí, máa bẹ́ẹ̀ ṣe with my heart ni. Mo fẹ́ lọ mú nǹkan tí mo fẹ́ fi sí. Àná mo lọ ra rice. Mi mọ̀ pé ṣáà mo ra rice yẹn ṣá. Táì pé jẹta mo rà. Táì pé jẹta mo rà. Mi ò lè dá gan. Ẹ rice. Mi ò lè jà àwọn basmatis yẹn là ń jẹ́ bí. Ṣe rà sílẹ̀. Ah, you are Yahweh, Alpha, Omega. You are Yahweh, Alpha, Omega. Carry me dey go. Ẹsẹ̀ á sìn ẹ̀ débi re. So bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ yẹn, tó bá ti ní mo kàn gbé kínní ìsòrí náà ni mi mo ṣe sẹ́ẹ̀tì ẹ̀ níjà. Tó bá ti ní oore ọ̀fẹ́ tó ń ṣe dáadáa sáwọn èèyàn, continue máa ṣe tiẹ̀. When God has destined you to be somebody in life, you will surely get there. Má wo any distraction, má wo anybody. Don't look at ah bóyá ẹni yìí see, má léèyàn. Ah, bàbá ẹ sábọ̀dù, ẹ kú bẹ́ẹ̀dì ọjọ́ ó ga jù, ẹ kú báyìí. Màmá, mo wà ní China, mo ti padà sí China, mo ti wà ní China. Ṣé wàá òkè?
Ẹ kú náwó ọjọ́, ẹ ra mà. Tó bá ti ń ṣe dáadáa fún yàn, ẹ ṣe, ẹ ṣe tẹ wá sórí live mi. Rachel Fúnláyọ̀, ó lọ́ máa jí létè ni o. Ṣé o fowó ránṣẹ́ sí ìyàwó ẹ̀? Ṣé o fowó ránṣẹ́ sí ìyàwó ẹ̀ tó ń ṣe ọmọ ajílété ni? Ọmọ ajílété kọ̀. Good morning, ọmọ ajílété ni o. Ọmọ ajílété kọ̀. Send owó síyàwó ẹ̀. Orí pé òtù ni mò ń mú. Àwọn kí náà ti ń pè mí, confam oúnjẹ tó máa jẹ. Ah, ó yẹ kí n ká èmi sórí náà, mo ti gbàgbé. Ah, bàbá ti ṣèlérí pé máa débẹ̀, mo ti lọ mọ́ yín lọ́wọ́, ẹni mi ẹ má lọ ẹ́, mo ti fèèyàn mímọ̀ sọ̀rọ̀ yẹ́yẹ́yẹ́. Ah, ẹ mélèé nìkan jó kúò ń bẹ̀, kúò ń bẹ̀, jẹ́ ń kọjá jọ. Ẹnu mi lọ́wọ́ mi lè dájò. Ọmọ ajílété tó wà bẹ́ẹ̀ yẹn, má send owó síyàwó ẹ̀ kó níwọ̀ ọmọ ajílété má bá Chinese lọ́sìn. Mélèé nìkan jó, mélèé nìkan jó. Ó rágbà blogger, ó respect ẹ̀yin, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí social media yìí, tẹ́ ẹ̀ bá ti show love sí ìyá Esabod, ikú pa yín. Tó wà lórí platform mi, show love. Ẹ mọ nǹkan tí ìyá Esabod fojú mi rí ni. Ìyá Esabod ó fẹ́ bú mi pa. Ẹ mọ̀ pé mi kò dẹ̀ gbádùn lọ tààràtààrà, àti gbogbo ẹ̀ ti lọ sẹ́yìn. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò work, kò dáa. Bá ti máa bọ́ ilẹ̀ yẹn lọ. Above my enemy. So. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń wòye Esabod lórí platform mi, ẹ̀yin kankan máa ní ẹ kinní kan. Tẹ́ bá gbé òṣì wọ bí, tẹ́ bá gbé pè wọ bí, ikú pa yín. Ẹ fẹ́ ká máa jà, ẹ fẹ́ ká àwa family kan máa jà, ká máa bú wa, ká máa ṣépè fúnra wa, ká máa bọ́ àwọn ọmọ wa, orí yín ti burú. Èmi ò tiẹ̀ bá ọmọ yẹn Esabod rí. Ẹ̀yin yẹn mọ̀ mí náà, mọ̀ pé mi máa ń bá ọmọ yẹn. Kò yẹ Esabod fẹ́ bú mi pa, ó fẹ́ bú mi pa. Èmi gan ẹ mọ̀ pé mi ò dẹ̀ fi bẹ́ẹ̀ gbádùn tààràtàrà, ọmọkọ́mọ ni mí. Bọ̀ ní ìsìn, Jésù ti gbògo, àti wà á ti ń live in peace, àlàáfíà àlàáfíà wà. Àwọn tó ń dá àárín wa rú, àwọn ló ń dá àárín wa rú. Ṣèbáwọn olóṣèlú ni? Tí Esabod bá ní wọ́n fìyà jẹ wọ́n Nàìjíríà, tẹ́mi bá ní kinní kan tí mo bẹ̀rẹ̀ sí ranjú òṣì, àwọn olóṣèlú náà kan náà sọ fún mi. Èmi kẹ̀, mo yá yórí mi brain, mo yá face business mi, ṣé tá ìjẹun tàbí àìníṣẹ́, mo yá face ayé mi. Èmi kẹ̀. Màmá tó bá ti gbéṣẹ́ fún yín, ẹ gbowó lọ́wọ́ wọn o. Ẹ má ṣe do free à ń padà bọ̀, wọ́n ń fún yàn lówó o. Èmi bóyá jẹ́ kórìí mi pé ó wá ń pẹ́pẹ́ wọn ní ìsìn pé mi ò campaign. Dọ́lápọ̀ Oyèdèjì, ẹ ṣe máa ní kí n send location. China ni mò ń gbé náà, Guangzhou mò ń gbé. Ṣé China lẹ́yìn gbé ni? Ẹ ṣé China, ṣé Guangzhou lẹ́yìn gbé ni? Ṣé Guangzhou lẹ́yìn gbé? Tó bá yí Guangzhou lẹ́yìn gbé, ẹgẹ́ mọ̀ Guangzhou.